Ìyìn fún Jésù Olùràpadà wá kí ayé kó kìkì ìfẹ́ rẹ̀ ńlá. Fi ìyìn fún ẹ̀yin áńgẹ́lì ológo. Fọlá àtògo fún orúkọ rẹ̀. Bolùṣọ́ àgùntàn, Jésù yóò tọ́ ọmọ rẹ̀. Apá rẹ̀ ló ń gbé wọn lé lọ́jọ́jọ́. Ẹ̀yin ènìyàn mímọ́ tí ń gòkè sí ọ̀hán fi ìyìn fún pẹ̀lú orin ayọ̀. Fi ìyìn fún Jésù Olùràpadà wá fún wa ó tẹ́ jẹ́rẹ̀ sílẹ̀ òkú. Ó ní àpáta tí retí gbàlà wá. Yìn Jésù tí a kàn máa gbélébùú. Olùgbàlà tó faradà ìrora ńlá tí a fi adé ẹ̀gún dé lórí. Ẹni tí a pa nítorí àwa ẹ̀dá. Ọba ògo ń jọba títí láéláé. Fi ìyìn fún Jésù Olùràpadà wá kí a rí wo ìgbà ọ̀run kan. Jésù Olúwa ń jọba láé àti láéláé. Ṣe lọ́ba gbogbo ẹ̀yin alágbára. Aṣẹ́gun ikú fi ayọ̀ ró iná ká. Ìṣẹ́gun rẹ̀ á dá isà òkú. Jésù Wa mo